Bí pẹ̀lú ṣẹ́kẹ́ṣẹkẹ̀ lọ́wọ́.
With chains in their hands.
Olúwa ní tí àwọn méjèèjì bá lè ké,
The Lord says, if these seven people can shout,
iná yóò bọ́ọ̀lù wọn níbi tí wọ́n wà.
fire will fall upon them wherever they are.
Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ọ̀tá yóò bẹ̀rẹ̀ sí máa já.
And the chains of the enemy will be loose, will be cut off.
Manas control control of. Thank you, Father.
Thank you, Lord.
Lọ́ní àwọn mẹ́ta bẹ́ẹ̀ bí.
The Lord said there are three people here.
Wọ́n bẹ nínú ẹ̀wọ̀n.
They are in prison.
Olúwa ní ẹnìkan nínú wọn,
The Lord, one of them
ó wà nínú ẹ̀wọ̀n tí àlá ẹ̀ jù sí.
is in the prison where he's been put by through dream.
Ẹnì kejì, ó ń bẹ nínú ẹ̀wọ̀n tí ìdílé pawọ́pọ̀ jù sí.
The second person is in prison that the family combined in putting in.
Ẹnì kẹta, ó ń bẹ nínú ẹ̀wọ̀n
The third person is in prison
tí ọ̀rẹ́ ẹ̀ jù sí.
that is through his friend.
Àti bí ẹ bá lè gbé ọ̀sùn kẹfà
And if you can stretch forth your hands by the calling of heavens,
nípa ìpè ọ̀run, ṣẹ́kẹ́ṣẹkẹ̀ yóò bẹ̀rẹ̀ sí máa já
chains will be cut off wherever you are.
níbikíbi tó wà. Bàbá mi! Manaskatoloboskontoroboskandabibaskao. Ẹ̀rọ iná àti àrá wá.
Send forth fire and thunder.
Kọ́pálí bí mi dé ìpìlẹ̀.
Let it fall upon me to the foundation
Ayé mi jáde nínú túbú.
of my life. Get out of prison.
Ìdàdà.
Ẹ̀mí mímọ́, bàbá mi ò, ẹ̀rọ iná àti àrá wá. Wọ́n bọ́ mi bí mi láti ìpìlẹ̀. Káyọ̀ mi jáde.
Ẹ̀rọ iná yẹ wá. Yes. Aha. Yes, yes, yes. Yes, iná yẹn dà. Aha. Masalale kapala baskatolo. Aha. Iná iná, iná iná. Yes, yes. Yes. Please help that lady. Please help her. Masondali kapala baskatolo. Yes, lose her. Lose her. Aha, lose her. Aha, aha. Please, ẹ̀yin ìránṣẹ́ ọlọ́run, ẹ bá ní arábìnrin tó wà lẹ́yìn yẹn lọ́wọ́ kó mọ̀ forí balẹ̀. Ìbọ́sọ̀tọ̀ ayé kẹ́kọ̀ọ́ rẹ̀ bó sàdàbà. Yes. Iná iná. Iná iná. Iná iná. Ọ̀họ́. Yes. Olúwa.
Amen. Fire.
Gbé ọwọ́ yẹn sókè.
Stretch your hands again.
Tútù gbà.
Repeat the prayer.
Ìwọ ṣẹ́kẹ́ṣẹkẹ̀ àti ìgbà èwe.
You chains from the youth.
Báwo Olúwa Jèhófà.
Hear the word of the Lord Jehovah.
Já!
Get out.
Ìdàdà. Ọ̀họ́.
Ọ̀rọ̀ Olúwa Jehovah.
Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ àti ìgbà èwe
Ó yá já, ó yá já,
Mo pàṣẹ fún ẹ.
ìwọ ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ àti ìgbà èwe.
Mo pàṣẹ fún ẹ. Mo pàṣẹ fún ẹ.
This morning,
Ọ̀nà Abẹ́òkúta, North Abẹ́òkúta, Abẹ́òkúta Road.
Abeokuta Road.
Mo sọ fún ọ
I told them
pé túbú mẹ́ta ló wà.
there are three prisons.
Mẹ́tẹ̀ẹ̀ta òní wọ́n ju Joseph sí.
The three, a prison was, Joseph was put inside the three.
Ó lè wà ní ilé ọlá síbẹ̀ kó wà ń túbú.
You could be in a wealthy home and yet be in prison.
Kó o máa jẹ tó wù ẹ́.
You could be eating whatsoever that pleases you and dress up the way you want, but yet you could still be in prison.
Kó o máa sọ tó wù ẹ́. Síbẹ̀ kó wà ní túbú. Wọ́n lè fi ẹ́ ṣe olórí àti ìkáwọ́ gbogbo agbègbè síbẹ̀ kó wà ní túbú.
You could be the leader or chairman of the environment, yes, you are still in prison.
Joseph ló wà ní ìkáwọ́lé Pọ́tífà.
Joseph was in charge of Potiphar's house,
Ṣùgbọ́n síbẹ̀ túbú ló wà.
yet in prison.
Túbú ní ilẹ̀ tó wà tí ìṣèkú tí àyànmọ́ ẹ fẹ́ kó wà.
Prison is where you are, but not where you are destined to be.
Túbú ní ibi tó wà tó wù àlá ẹ lọ́ọ̀kan tó lè lé.
Prison is where you are. You are just gazing at your vision, dream far off, but yet you can't meet up with it.
Àmì túbú ní ìran tó dára ṣùgbọ́n tí ò sówó.
Sign of prison is a very beautiful vision, but yet no money.
Àmì túbú
Sign of prison
ní ayé tó dáa ṣùgbọ́n tí ò sọmọ.
is a beautiful life, but no child.
Àmì túbú
Sign of prison
ó ní ọkùnrin tó dáa tó lówó tó ní gbogbo ẹ̀sìn tó kò ní ìdílé.
is a very handsome man with money, wealthy and everything, but yet no family.
Àmì túbú ó ní kí gbogbo ilẹ̀ dédé gbẹ lójijì.
Sign of prison is for everything around you to dry up suddenly.
Mo sọ fún wọn ní Genesis 37 verse 3.
I told them in Genesis 37:3,
Mo sọ verse 23 to 24. Mo sọ fún wọn bẹ́ẹ̀.
I'm talking about telling them there,
Wọ́n ju Joseph sínú túbú àkọ́kọ́.
Joseph was put inside the first prison,
Bíbélì wípé kànga tí kò lómi.
and the Bible says that a dry well.
Ó ti wù kí irúgbìn dáa tó.
No matter how beautiful a seed is, fertile a seed is, no matter how fertile a seed is, without water, it will dry, wither, and will dry up.
Ó ti wù kí ọ̀gbìn dáa tó. Tí ò bá sómi, yóò rọ, yóò sì gbẹ. Túbú.
Prison.
Wọ́n jù sínú túbú bí tí kò sí omi.
He was put inside a dry prison where there is no water.
Omi túmọ̀ sí ilé ọlọ́ràá.
Water symbolizes a fertile land.
Omi túmọ̀ sí ìtura.
Water symbolizes easiness, peace.
Nígbà tí ayé bá ti ní ìrírí ìnira,
When your life is experiencing agony, pains,
inú túbú lọ.
you are inside prison.
Bàbá mi!
My Father,
Ẹ fi iná gbé mi jáde
bring me out by your fire
nínú túbú tí àlá mi jù mí sí.
from the prison where my dream puts me.
Ọ̀yà rẹ̀!
Ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́, bàbá mi ò, ẹ fi iná gbé mi jáde nínú túbú tí àlá mi jù mí sí.
Ó lè sọ́dún ẹ. Ẹ sọ̀rọ̀. Ayé ọ̀dọ́ mi lè sọ́dún ẹ. Jésù Olúwa. Ẹ̀yin ọ̀dọ́ mi ẹgbẹ́ yìí lè mọ̀mọ́.
Listen, you may not know.
Ìran bàbá Awólọ́wọ̀ dẹ̀ ju bàbá Awólọ́wọ̀ sínú túbú. Ìran bàbá Awólọ́wọ̀ ó ju bàbá Awólọ́wọ̀ sínú túbú.
Awolowo's vision is what imprisoned him.
Bíbí bàbá yẹn ò jáde nínú túbú yẹn dọjọ́ kú wọn.
And that man did not get out of the prison till death.
Bàbá Awólọ́wọ̀ ní ìran tó dáa fún orílẹ̀-èdè Nàìjíríà.
He had a very beautiful vision for the country.
Ẹ̀yin ọ̀dọ́ mi. Ẹ̀yin ọ̀dọ́ mi ẹ̀ bàbá ti tọ́ ìyà tẹ̀ ń jẹ yìí o.
You might
Ká ní bàbá Awólọ́wọ̀ dé ó dé ààfin ẹ̀.
have not experienced these problems that you are facing. Had it been Awolowo got to his palace.
Bẹ́ẹ̀ nítorí pé téèyàn bá ti kọ ọ̀rọ̀ Ọlọ́run sílẹ̀,
But if you forsake the word of God, you cannot have fulfillment.
kò lè múṣẹ. Bàbá yẹn ò jáde ní ẹ̀wọ̀n.
He didn't get
Ìran
Till death time.
Wọ́n mú kó nu túbú tara.
They removed him from physical prison.
Ó kù bí túbú tìran ó ṣiṣẹ́.
He's now inside the prison where dreams
Àwọn àwọn ọ̀tá dẹ̀ make sure fáwọn dá ìran yẹn tó sínú túbú dọ́jọ́ ikú ẹ̀. Ẹ̀yin ọmọ bàbá Awólọ́wọ̀, ẹni tó ní àrà àti ìran nínú.
And they stagnated his vision till death time. You don't know him. He has a lot of wonders inside him.
Orílẹ̀-èdè Nàìjíríà ọba tí wọ́n ọba wọn ti ní ìrírí tán yìí.
Nigeria wouldn't have experienced what we are experiencing now.
Tó bá jẹ́ pé bàbá Awólọ́wọ̀ jáde nínú túbú yẹn.
I didn't think about Awolowo got out, came out of the prison.
Kò jáde nù ẹ̀.
He didn't get out of the prison. Gazing at his vision until his death time.
Ní ọjọ́ ikú ẹ̀. Ìran gbogbo dàbí àlá.
And all his
Ibi mo ti fẹ́ kó gbàdúrà. Wà á pé Jésù bí àrá.
You shout Jesus like thunder.
Wà á pé iná.
You shout fire.
Wà á pé iná.
You shout fire.
Bàbá mi à.
My Father.
Ẹ fi iná ṣí mi lẹ̀.
Use your fire to release me
Ní túbú ẹ̀, ní túbú tí àlá mi jù mí sí.
from the prison where my dream.
Ọ̀yà rẹ̀. Ẹ̀yin ọ̀dọ́ mi, ẹ sọ̀rọ̀. Ẹ̀pẹ́ ẹ̀pẹ́. Ẹ̀pẹ́ ẹ̀pẹ́. Ẹ̀yin ọ̀dọ́ mi, ẹ gbàdúrà. Àdúrà yẹn jù bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀. Túbú tí àlá mi jù mí sí. Túbú tí àlá mi jù mí sí. Jésù Olúwa.
Amen. Fire.
Gbé ọwọ́ rẹ sókè.
Raise up your hands.
Bàbá yẹn ò débẹ̀
That man didn't get there till his death time.
lọ́jọ́ òkú ẹ̀. Gbogbo orílẹ̀-èdè Nàìjíríà rẹ̀ lé ìran yẹn lé lé lé, wọn bá mọ́.
And the whole Nigeria was chasing the vision, but they couldn't get it.
Mo fi gbà àdúrà lẹ́ẹ̀kan sí.
I want you to pray once more.
Túbú tí ìdílé pawọ́pọ̀ jù mí sí.
The prison where the family congregation puts me.
Ayé mi jáde mẹ́.
My life, get out of it.
Wọ́n pawọ́pọ̀ ju Joseph síbẹ̀.
They gathered together and they put Joseph there.
Túbú tí ìdílé pawọ́pọ̀ jù mí sí.
The prison where the family gathered together to put me.
Wà ní mo pa á ní àṣẹ.
I command my life, get out of it.
Ayé mi jáde. Ọ̀yà rẹ̀.
Ẹ̀mí mímọ́.
Láyé ló kọ́ gbàdúrà.
Open your mouth and pray.
Yes. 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 Olá.
Amen. Fire.
Ẹ ó ṣe rere.
You do good.
Ẹ jẹ́ ká jókòó.
Let's.
Ìṣẹ́jú 2 díẹ̀.
Within few minutes.
John chapter 14 from verse 15.
Ìwé
Bí ẹ̀yin bá fẹ́ràn mi, ẹ pa òfin mi mọ́. Èmi ó sì béèrè lọ́wọ́ olùtùnú mìíràn kí ó lè máa bá yín gbé títí láì, àní ẹ̀mí òtítọ́ ni, ẹni tí aráyé kò lè gbà nítorí kò rí, bẹ́ẹ̀ ni kò sì mọ̀, ṣùgbọ́n ẹ̀yin mọ̀ ọ́, nítorí òun bá yín gbé, yóò sì wà nínú yín.
If ye love me, keep my commandments, and I will pray the Father, and he shall give you another comforter, that he may abide with you forever, even the Spirit of truth, whom the world cannot receive, because he seeth him not, neither knoweth him. But ye know him, for he dwelleth with you, and shall be in you.
Act of Apostles chapter 1 verse 8. Ṣùgbọ́n ẹ̀yin ó gba agbára nígbà tí ẹ̀mí Mímọ́ bà lé yín, ẹ̀yin ó sì máa ṣe ẹlẹ́rìí mi ní Jerusalem àti ní gbogbo Judea àti ní Samaria àti dídé òpin ayé.
But you shall receive power after that the Holy Ghost is come upon you, and you shall be my witnesses unto the unto you shall be my witnesses unto me, both in Jerusalem and in all Judea and in Samaria and unto the uttermost part of the earth.
Kó lè yé wa dáadáa.
So that it could be clear to us.
Ẹ já lọ sí orí kejì Act of Apostles.
Let's go to chapter 2 of Acts of Apostles.
Ẹ já bẹ̀rẹ̀ láti verse 2. Lójijì, lójijì, ìró sì ti ọ̀run wá gẹ́gẹ́ bí ìró ẹ̀fúùfù líle, ó sì kún gbogbo ilé níbi tí wọ́n gbé jókòó.
Suddenly,
Ẹ̀là ahọ́n bíi tiná sì yọ sí wọn, ó sì pín ara rẹ̀. Verse 4. Gbogbo wọn sì kún fún ẹ̀mí mímọ́, wọ́n sì bẹ̀rẹ̀ sí fi èdè mìíràn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹ̀mí ti fún wọn ní ohùn.
And suddenly there came a sound from heaven as of a rushing mighty wind, and it filled all the house where they were sitting. And there appeared unto them cloven tongues like of a fire, and it sat upon each of them. And they were all filled with the Holy Ghost, and began to speak with other tongues, as the Spirit gave them utterance.
Kí lè fi díẹ̀ kọ́ mi múlẹ̀ dáadáa, ẹ já lọ Psalm 71.
So that I have established my teaching.
Psalm 71 Verse 16.
Let's go to Psalm 71. Psalm 71, 16.
Verse 16. Èmi ó wà ní agbára Ọlọ́run. Èmi ó máa dá ọ̀rọ̀ òdodo rẹ̀ sọ. Àní tirẹ̀ nìkan. Ọlọ́run, ìwọ tí kọ́ mi láti ìgbà èwe mi wá. Àti títí di ìsinsìnyí, èmi ti ń sọ̀rọ̀ ìyanu rẹ̀. Verse 18. Pẹ̀lúpẹ̀lú nígbà tí èmi di arúgbó tán, tí mo bá hewú, Ọlọ́run, má ṣe kọ̀ mí títí èmi ó fi ipa rẹ̀ hàn fún ìran yìí ọ̀dàlá àti agbára rẹ̀ fún gbogbo àwọn ìran tí ń bọ̀ lẹ́yìn.
I will go in the strength of the Lord God. I will make mention of thy righteousness, even of thy only. O God, thou hast taught me from my youth, and hitherto have I declared thy wondrous work. Now also, when I am old and grey-headed, O God, forsake me not until I have showed thy strength unto this generation and thy power to everyone that is to come.
Ẹ wojú mi.
Look at my face.
Ohun tó fẹ́ yẹn ní àárọ̀ yìí, ó ní mo fi bá àwọn èèyàn sọ̀rọ̀ lórí rédíò ní àárọ̀ yìí tó máa bọ̀ church.
What we want to establish or discuss this morning is what I used in talking to people over the radio before coming to church this morning.
Mo bá wọn sọ̀rọ̀ lórí ẹ̀mí mímọ́.
I spoke with them concerning the Holy Spirit.
Náà àwọn onílé parí àwọn sọ díẹ̀ mẹ́.
We might not be able to finish it, but we will just explain it.
A tẹ̀síwájú ní ọjọ́ mi.
And we will now progress at another time.
Ẹ̀mí mímọ́.
Holy Spirit.
Kí ló ń pè ní ẹ̀mí mímọ́?
What is Holy Spirit?
Gẹ́gẹ́ bí ìwé àkọsílẹ̀ Jòhánù látẹnu Jésù Olúwa.
According to John's written from the mouth of Jesus in the book of John chapter 14, where we read from 15,
Ní John 14 taka ẹ from verse 15. Jésù Olúwa nígbà tó kù díẹ̀ tó lọ,
Jesus Christ, when he was about going, he spoke with his disciples.
ó bá àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ sọ̀rọ̀. Mo ń lọ, mi ò lè wà pẹ̀lú yín títí.
Now I'm going. I can't be with you forever.
Bàbá mi ò rán ẹnìkan wá.
But my Father will send someone.
Olùtùnú la ó pè é.
He's a comforter.
Tó Ó túmọ̀ sí pé ẹ̀mí mímọ́ túmọ̀ sí olùtùnú.
That is, Holy Spirit is a comforter.
A tún lè pe ẹ̀mí mímọ́ ní afinimọ̀nà.
And we could also call him,
Pathfinder, pathfinder.
I also call him a pathfinder.
Ẹ̀mí mímọ́
Holy Spirit.
ó jẹ́ nǹkan tó ṣe pé tí èèyàn ò bá ní,
It's something that if you lack it, no matter how religious you are, you will not enjoy Jesus.
ó tilẹ̀ kó jẹ́ Christian tó, ò ní gbádùn Jésù. Ò ní gbádùn Ọlọ́run gan fún rẹ̀.
You will not even enjoy God.
Ọlọ́run bá àwọn àyànfẹ́ ẹ̀ sọ̀rọ̀ nípasẹ̀ ẹ̀mí mímọ́.
God speaks to his beloved through our Holy Spirit.
Ní Old Testament, a pè ní ẹ̀mí Ọlọ́run.
In the book of Old Testament, we call it the Spirit of God.
Ẹ̀mí mímọ́ kan náà.
It's still the same Holy Spirit.
Wọ́n ní ẹ̀mí Ọlọ́run sì bà lé.
They will say the Spirit of God fell on him.
Now, ní Old Testament, ẹ̀mí Ọlọ́run máa ń bà lé wọn ni.
In the Old Testament, Holy Spirit do fell on them.
Kò gbénú wọn.
It doesn't live in them.
Nígbà tí Jésù wá, ẹ̀mí mímọ́ kò sí nínú àwọn ọmọlẹ́yìn Kristi.
When Jesus now came, the disciples doesn't have Holy Spirit.
Ẹ̀mí mímọ́ ò sí nínú wọn.
They didn't have Holy Spirit.
Ẹ̀mí mímọ́
Holy Spirit
kò bá àwọn ọmọ ẹ̀yìn Jésù ṣe.
was not even with the disciples there.
Jésù nìkan ló mọ tí ẹ̀mí mímọ́ jẹ́.
It's only Jesus Christ that knew what Holy Spirit is.
Àwọn ọmọlẹ́yìn Jésù wọ́n rí iṣẹ́ agbára tí Jésù Olúwa ń ṣe.
The followers of Jesus, they were seeing miracle works that is being wrought by Jesus.
Bọ̀ ẹ̀ wọ́n ní ẹ̀mí mímọ́.
But they don't have Holy Spirit.
Ìdí yẹn ló jẹ́ kí Jésù bí wọ́n lè jọ kan.
That is the reason why Jesus asked them one day, "Who do you call me?"
Ta lẹ̀yin fi mí pè é? Gbogbo wọn sọ bálabàla.
And they were speaking nonsense.
Wọ́n sá wọ́n ń grapple.
They were gambling.
Bọ́ Pétérù pé
And Peter said,
ìwọ ni Jésù Olùgbàlà, ọmọ Ọlọ́run ọ̀gá ògo.
"You are Jesus, the deliverer, the Son of the Most High God."
And Jésù Olúwa dá lóhùn.
And Jesus answered him, Peter, "It's not blood and flesh that has revealed this to you, if not my Father that is in heaven."
Pétérù, kì í sí omi àti ẹ̀jẹ̀ ló sọ eléyìí fún ẹ, bí kò sí bàbá mi tó ń bẹ lọ́run gan fún ẹ. Nípasẹ̀ ẹ̀mí mẹ́ẹ̀ lójú yẹ.
It was through the Holy Spirit that it was clear to you.
Wàá gbọ́, èmi náà sọ tẹ́lẹ̀ sí ọ.
Now I prophesy into your life.
Ìwọ ni Pétérù náà, ọmọ Sẹ́bẹ̀rẹ̀.
You are Peter, son of on this mountain my church shall be established, and the gate of hell will not prevail over it.
Orí àpáta yìí wọ́n kọ́ ìjọ mi lé. Ẹnu ọ̀nà ipò púpọ̀ ní borí ẹ̀. Mo pa á ní àṣẹ. Gbogbo agbára tó dàbí ẹnu ọ̀nà ipò òkú nínú ìrìnàjò ayé, iná ọ̀run dànù.
All the power that stands at the gate of hell in the journey of your life, fire destroy it in Jesus' name.
Ẹnu ọ̀nà ipò òkú kò ní lè borí ẹ̀.
The gate of hell will not prevail over it.
Èdè yẹn
That utterance
ó ló ba Pétérù.
is what fell on Peter.
Torí Pétérù sẹ́ Olúwa ẹ̀
Because Peter denied his Lord
ní kòríta tó lé.
at the tough junction.
But àsọtẹ́lẹ̀ kan ti jáde.
But there was a prophecy ever before that Peter, son of Zebedee, that on this mountain, that is through you, I will establish my church.
But Pétérù ọmọ Sẹ́bẹ̀rẹ̀, orí àpáta yìí, that is látọwọ́ rẹ ni wọ́n ti fi ìdí ìjọ mi kalẹ̀. Nítorí náà, ogun yóò dé.
Therefore, there will be problems, and the gate of hell will not be able to overcome you.
Tá a pè ní ẹnu ọ̀nà ipò kú. But kò ní lè borí rẹ. Nítorí kò yọ nìyẹn.
That was what delivered him.
Bí kò bá sí bẹ́ẹ̀, ẹ̀ṣẹ̀ kan náà ni Pétérù àti Judas jọ̀dá.
If not that, the same sin is what Peter and Judas committed.
Wọ́n jọ sẹ́ Olúwa wọn ni.
They both denied their Lord.
Ṣùgbọ́n a ti gbàdúrà fún Pétérù síwájú àkókò náà.
But Peter has been prayed for ever before then.
Bọ́ a ò gbàdúrà fún Judas síwájú àkókò náà.
But Judas wasn't prayed for.
Ẹ̀mí mímọ́.
Holy Spirit.
Iṣẹ́ ìsìn dáa.
It is good to observe all works in the service.
Ṣíṣe iṣẹ́ nínú Olúwa dáa.
Working for God in the house of God is good.
Nínú ilé Olúwa. Sísàsọ́nà dáa.
Being an usher is good.
Ṣíṣe Sunday school dáa.
Being a Sunday school teacher is good.
Bọ̀ sọ ní ẹ̀mí mímọ́.
But do you have Holy Spirit?
Ẹ̀kọ́ tẹ́ ń kọ́ yẹn nínú agbárí kò ní yí àwọn tẹ́ ń kọ́.
The teachings
Torí ẹ tó jókòó sínú ọkàn wọn, ó là ń pè ní aládé ayé yìí. Bíbélì wípé tí èsì bá báyìí ni ẹ̀yin ṣe ìfẹ́kúfẹ́ ẹ̀fẹ́ ṣe lójoojúmọ́.
that you are giving to people will not be clear to them, because the one that is seated in them is the Lucifer. And the Bible says that you are of your father, the devil.
Kò ní gbà kí nǹkan tẹ̀ ń sọ yé wọn.
He will not listen. He will not make what is being said clear to you.
Àfi tí ẹ̀mí mọ́ bá wà nínú ẹ̀ tó ń kọ́ ni gẹ́gẹ́.
Except the Holy Spirit is in the person, the teacher himself.
Ṣé ní gbogbo ẹ̀kọ́ yóò dàbí pé gbọ́ pé yẹn ń gbọ́ ìtàn?
Teachings will be like you are just telling stories.
Ìjẹ́lẹ̀ bá tẹ̀lé bá wà nínú ìwàásù tí ìwàásù yóò bá darapọ̀ mọ́ ẹ̀mí mọ́, kò ní arẹ́sọ̀ kankan yóò wọ́n á kàn gbọ́ bí gbígbọ́ lásán.
Do you know that even if you are preaching Mixed up with Holy Spirit, it will not change any soul. It will just be a mere talk.
Ẹ̀mí mímọ́.
Holy Spirit.
Now, nígbà tó dé Act of Apostles
When I got to Acts of Apostles,
chapter 1 verse 8.
orí kìíní ẹsẹ̀ kẹjọ.
Jésù ti kú, ó tún wá padà wá.
Jesus died and he came back.
Ó farahàn ní ọjọ́ Pentecost.
He appeared to them on the day of Pentecost.
Kókó náà kó tó di ọjọ́ Pentecost, ó farahàn.
He manifested himself before Pentecost and he told them, "Listen," because after his death,
Ó wá sọ fún wọn. Ẹgbẹ́ ẹgbọ́. Torí lẹ́yìn ikú ẹ̀, àwọn ọmọlẹ́yìn ti fọ́n dànù.
The disciples, they were scattered.
Wọ́n lẹ́mìí mímọ́.
They don't have Holy Spirit.
Ẹ̀mí mímọ́ ni yóò fún ọ ní ìgboyà.
It's Holy Spirit that will give you boldness.
Ẹ̀mí mímọ́ ni yóò túmọ̀.
It's Holy Spirit that will interpret.
Ẹ̀mí mímọ́ ni yóò fìdí ọ̀rọ̀ múlẹ̀.
It's Holy Spirit that will establish.
Wọ́n lẹ́mìí mímọ́.
But they don't have Holy Spirit.
Wọ́n tẹ̀lé Olúwa wọn.
They followed their Lord.
Wọ́n tẹ̀lé.
They followed him.
Wọ́n jẹ àkàrà.
They ate bread.
Wọ́n rí miracle.
They saw miracles.
Wọ́n ní iṣẹ́ ìyanu tó ṣẹlẹ̀.
They saw signs and wonders.
Wọ́n jẹ́ ẹlẹ́rìí sí iṣẹ́ ìyanu.
They were witnesses to miracles.
Bọ́ ẹ̀mí àwọn tó wọ̀ lẹ́mìí mímọ́.
But they don't have Holy Spirit that will make them to be partaker
Tí wọ́n fi ní ipa àti pín lọ́dọ̀ ẹni tí omi ìyè ti ń sàn wá.
from that person that flows the water of salvation.
Water of life.
Irú ayé wo nìyẹn?
Okay. Wọ́n ní ẹ̀mí mímọ́ yẹn.
They don't have Holy Spirit.
Ìgbà Jésù kú tán,
After the death, they were scattered.
Pétérù lọ tún ìwọ̀n rẹ̀ mú.
Peter went back to his fishing.
Olúwa ṣe oníjọ́ tó pè mí jẹ́ Ọlọ́run ọ̀jẹ̀ ìjọ̀wọ́ mi nù tó fi wọ́n mi pamọ́.
Thank God that the day he called me, I don't just misplace all my instruments.
Ọjọ́ yẹn ni Pétérù rántí àwọ̀n rẹ̀.
That was the day he remembered his net and his hook.
Wọ́n ti sunkún Olúwa wọn, wọ́n ti sọ̀kọ́ Olúwa wọn tán.
After they have cried, they have mourned their Lord.
Wọ́n lọ gbé àwọ̀n ẹ̀.
He went back to his net and he began to fish.
Ó pẹja lódò. Jésù bá yọ Pétérù.
And Jesus appeared unto Peter.
Kí ló ń ṣe?
Said, "Peter, what are you doing?"
Ó dóhùn Olúwa rẹ̀ mọ̀.
He recognized the voice of his Lord.
Èwo látọ̀ á ṣe?
So what else would we have done?
Ẹ̀yin tá a gbójúlẹ̀ ti yẹra máa lójijì.
You that will depend and rely on, you left us just like that.
Ìjẹ́ lẹ́nu pé ọkọ téèyàn gbójúlé lè yẹra lójijì?
Do you know that the husband that you rely on could vamoose at any time?
Ìjẹ́ lẹ́nu pé ìyàwó lè yẹra lójijì?
Do you know that your wife could disappear at any time?
Ìjẹ́ lẹ́nu pé olóore téèyàn fọkàn tí pé ò lè lọ nígbà sọ̀rọ̀ nígbà òjò nígbà ó lè lọ ní that minute?
Do you know that your helper, your benefactor that you think that could be with you at any time could just leave you suddenly like that?
Ìjẹ́ lẹ́nu pé abomirin lè padà tí omi lókè kómi ọmọ wà mọ́?
Do you know that your waterer could close up the tap from the top and there wouldn't be any water again?
Bọ̀ tó o bá ní ẹ̀mí mímọ́,
But when you have Holy Spirit,
níwọ̀n tó o bá ti dalẹ̀ rẹ̀ o,
in as much as you not
rebel against,
stand up against him or rebel against him, he will not disappoint you.
kò ní lójú tì. Ogún kan ṣoṣo ló jẹ́ inú Kristi.
One thing that you inherit in Jesus is for you to have Holy Spirit.
Ó ní kó o ní ẹ̀mí mímọ́. Ọlọ́run àwọn bàbá wa táwọn pariwo lénìí.
God of our Father that we are shouting today,
Ètò mú àwọn bàbá yìí ṣàṣeyọrí.
what made them to succeed?
Àwọn bàbá yìí ò mọ̀wé.
Those father, they are not learned.
Ọ̀pọ̀ wọn ò lè ka Bíbélì.
They can't even read Bible.
Ọ̀pọ̀ wọn ò mọ̀ ju Sáàmù.
Some of them, they only know Psalm.
Ọ̀pọ̀ wọn tí wọ́n sọ létí wọn tí wọ́n gbọ́ Jésù gbàmílẹ̀ mi ọ̀la Jésù wò mí sàn olúwa lórí ẹ̀.
Some of them, what was spoken in their hearings and they heard is what they just heard.
Kò mọ nǹkan mi.
They don't know any other thing.
Tẹ́lá bí rẹ̀ kí ni Jọ́ọ̀nù wí, kí ni Pétérù wí, kí ni kò mọ kankan.
If they ask him what is John saying and what is Peter saying, he doesn't know anything.
Bọ̀ wọ́n ní ẹ̀mí mímọ́.
But they have Holy Spirit.
Àwọn bàbá yìí ní ẹ̀mí mímọ́.
These fathers, they have Holy Spirit.
Àwọn ní sá igbó tí àwa ń tọ̀ lẹ́yìn tá à ń gbé ìgbèkúgbè bẹ́ẹ̀.
The bush that we all go to today and we are sowing our rubbish seeds, they are the one that cleared it.
Gbogbo method tó fi gba ìdá mẹ́wàá lẹ́lòmíì ti lọ kọ́.
All methods to a lot of people.
Gbogbo method tó fi gba ọrẹ lẹ́lòmíì ti lọ kọ́.
All methods to take offering by force has been learned by a lot of people.
Àwọn method jìbìtì.
Methods to embezzle.
Owó ẹni tí ò ní kókó ọmọ ńlé.
Money is for those of you that don't want me to meet the death of your child at home.
Owó iṣẹ́ rẹ̀ ò ní jóná. Alábẹ́ kí iṣẹ́ rẹ̀ ò jóná.
The money of your work, your business, not to fail.
Onírúurú ọgbọ́n.
All manners of ways, of methods.
Church.
Ìjọ Ọlọ́run
Àpẹẹrẹ kò sẹ́mi mímọ́ ni.
is a sign of lack of Holy Spirit.
Now mo lọ chapter 2.
I'm going to chapter 2 from verse 2.
Mo bẹ̀rẹ̀ verse 2. Acts of Apostles.
Iṣẹ́ àwọn àpòstélì.
Àwọn deɛ
Ṣé a ti wà níbẹ̀?
ẹ lójijì ìró sì ti ọ̀run wá gẹ́gẹ́ bí ìró ẹ̀fúùfù líle, ó sì kún gbogbo ilé níbi tí wọ́n gbé jókòó.
Suddenly, sound came from heaven as a rushing mighty filled all the house where they sat.
Verse 3, ẹ̀là ahọ́n bíi tiná sì yọ sí wọn, ó pín ara rẹ̀, ó sì bà lé wọn.
And there appeared them cloven tongues like that of fire, and sat upon each of them.
Ǹjẹ́ ló mọ̀ pé ọ̀tọ̀ ní kẹ́mi mímọ́ bà léèyàn?
Do you know there are difference between Holy Spirit to fall on you?
Ẹ̀mí mímọ́ lè bà léèyàn kí ẹ̀ mọ́ sọ tẹ́lẹ̀.
Holy Spirit can fall on you and you begin to prophesy.
Ǹjẹ́ ìyẹn ò fi hàn bí ọmọ Ọlọ́run?
It doesn't show you as a child of God.
Torí kò sẹ́ni tí Ọlọ́run ò lè lò.
Because there is no one that God cannot use.
Ó lọ kẹ́tẹ́kẹ́tẹ́ Bálámù sẹ́gbọ́n nìkan wọn kẹ́tẹ́kẹ́tẹ́.
He even used the camel of Balaam. Balaam,
Bàbá bàbá theologian lẹ́yìn sẹ́gbọ́n nìkan kẹ́tẹ́kẹ́tẹ́. Ó wọnú kẹ́tẹ́kẹ́tẹ́ Bálámù.
he enters Balaam's camel
Láti inú ẹranko ó bá wòlíì sọ̀rọ̀.
from the animal.
Torí ẹ̀mí Ọlọ́run bà lé wòlíì ni ẹ̀mí Ọlọ́run sínú wòlíì.
From the mouth of the animal, he was speaking to the prophet because the Spirit of God fell upon the prophet, but not in the prophet.
Wòlíì gbá ó gbá ó gbá kẹ́tẹ́kẹ́tẹ́ kí ló tó ń fi àjẹmí mo sí ọba ìlànà ni.
And the prophet now kicked the camel, but refused. "Ah, why are you punishing me? Did I act like this yesterday?"
Wòlíì gbọ̀n pé kí ló ṣẹlẹ̀?
And the prophet shook. What is happening?
Kẹ́tẹ́kẹ́tẹ́ sọ̀rọ̀ bí èèyàn.
And the camel started speaking like human beings.
Ẹ̀mí Ọlọ́run bí tí a ó bà lé olúkúlùkù wọn.
The Spirit of God fell upon every one of them.
Nà nígbà tó dé verse 4.
And in verse 4,
Ẹ̀mí mímọ́ sì kúnnú wọn.
he said, Holy Spirit filled them.
Ọ̀tọ̀ ni kẹ́mi mímọ́ bà léèyàn.
There's difference between Holy Spirit to fall on you and Holy Spirit to fill you.
Ọ̀tọ̀ ni kẹ́mi mímọ́ kúnnú èèyàn. Nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé Aristo yóò máa fèdè fọ́nú church.
And
Sọ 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 Aristo.
Aristo person will be speaking in tongues in the church. Will be speaking in tongues. Will be speaking in tongues in the church.
419 yóò máa fèdè fọ́nú church.
And the 419 person will be speaking in tongues in the church.
Alibrakakaka asindolobolo ṣẹ́ńdẹ́dẹ́dẹ́dẹ́ ìyẹn ò túmọ̀ sí bọ́lá mi mọ́.
It doesn't mean that you have Holy Spirit.
Ó bà lé yóò fi ilẹ̀.
It just fell on you. It will leave you.
Ìgbà tó lọ́wọ́ ní tí ó lò mọ́ ló lò.
It was only because God doesn't see any other person to use. That was why He used you.
Ọ̀wọ́n nìyẹn ní kọ́lọ́run lóru wọn.
When people are scarce, that is when people use such ones.
Yọlọ ilé ìdílé lórí obìnrin olóbìnrin kí ẹ̀mí mọ́ dẹ̀ balẹ̀.
Do you know that you are becoming from another woman and the Holy Spirit can still fall on you?
Ìyẹn ò sàpẹ́rẹ́ kó lẹ́mìí mímọ́.
It's not a sign that you have Holy Spirit.
Àmì kó lẹ́mìí mímọ́.
Sign of Holy Spirit.
Ẹ̀mí mọ́ kún inú wọn.
Holy Spirit filled them.
Nígbà tí ẹ̀mí mọ́ tó kúnnú wọn ni wọ́n tó nígboyà.
It was when the Holy Spirit filled them, that was when they had boldness.
Torí Jésù sọ fún pàṣẹ pé ẹ̀yin ó gba agbára nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé yín.
Because Jesus told them in Acts 1 verse 8 that you will receive power when the Holy Spirit fall on you.
Agbára lẹ́ọ̀kọ̀kọ́ gbà.
It is power that you will first receive.
Ẹ̀mí mímọ́ lẹ́ọ̀kọ̀kọ́ gbà.
You have Holy Spirit first,
Lẹ́yìn agbára yóò wà.
and after the Holy Spirit there will be power.
Tí ó
There is no Holy Spirit, no power.
kò sí agbára. Láì sí ẹ̀mí mímọ́ kò sí iná.
Without Holy Spirit, no fire.
Nígbà tí ẹ̀mí bá dé,
When there is Holy Spirit, and when Holy Spirit fall on you, when
tí ẹ̀mí mímọ́ bá bà lé ọ, tó bá tó wájú Olúwa, kó wọ́n ẹ, tí ẹ̀mí bá bẹ̀rẹ̀ sí gbilẹ̀,
and Holy Spirit fills you, and Holy Spirit begin to establish himself in you,
ìgbà yẹn lò ní mọ́tò wọ̀ lọ́nà ìrìn àjò.
that is when you will not enter a wrong vehicle in your journey.
Ìgbà yẹn lò ní kó sọ́wọ́, ìgbà yẹn lò ní kó sọ́wọ́ àwọn agbénipa.
That is when you will not fall into the hands of kidnappers.
Ìgbà yẹn ẹ̀mí Ọlọ́run yóò bẹ̀rẹ̀ sí máa darí ẹ.
That is when Spirit of God will be leading you.
Ìgbà yẹn ò ní ìdí wòlíì.
That time you don't need a prophet.
Torí ọ̀pọ̀ wòlíì tẹ́lẹ̀ kiri kan náà lẹ́mìí mímọ́.
Because many of the prophets that you are chasing does not have Holy Spirit.
Àní wòlíì kan pé ọmọ ní Bíbélì mọ́.
Then they say there is a prophet.
Olówó ní Bíbélì mọ́.
He said he doesn't need Bible again.
Ó ní ń tọ́ ń gbọ́ gan.
He said what is hearing that is not even in the Bible.
Kò sínú ìwé mímọ́. Òótọ́ ló sọ o.
He's speaking the truth.
Etí gbọ́ sínú ìwé mímọ́ o.
What is hearing is not in the Bible.
Wá sí wa.
It's not because it's not in the Bible that you go and buy rats.
Kò sínú ìwé mímọ́ pé kéèyàn lọ rẹ ní òróró.
It is not in the Bible that you go and buy golden eggs.
Kò sínú ìwé mímọ́ pé kéèyàn lọ ra kàkà 21.
It's not in the Bible that you go and buy 21 sponge.
Kò sínú ìwé mímọ́ pé kéèyàn mú yàwó yàwó lódò kéèyàn wẹ̀ tọdúntọdún.
It's not in the Bible that you take another man's wife to the river and you bath for.
Kò sínú ìwé mímọ́ kéèyàn lọ ẹ báyìí ní Olúwa wí, Olúwa ní kò sẹ̀dá mẹ́wàá ní ọjọ́ orí ẹ 12,500 ọdún kọ̀ọ̀kan, that's 50 years.
The Bible says that you should pay tithes of your age, 12,000 per year, multiplied by the number of your years.
Sínú ìwé mímọ́ bẹ́ẹ̀.
It's not in the Bible like that.
Ìgbọ́kúgbọ̀ ní gbọ́.
It's a useless hearing.
Torí babaláwo bàbá ẹ̀.
Because his father is an herbalist, Babalawo.
Iṣẹ́ bàbá ẹ̀ ló ń ṣe.
He's doing the work of his father.
Bàbá ẹ̀ ní ká lọ mórí ọ̀ká wá, ọmọ ní ká lọ mẹ́kọ̀ọ́ sí wá.
The father said that they could go and bring the head of a snake, and his child is saying that go and bring the head of a rat.
Ọ̀nà kan náà ni wà.
They are in the same line.
Bàbá ẹ̀ ní ká lọ wú gbòǹgbò igi wá. Ọmọ náà ní lọ máa yí àgbọ̀nlẹ̀, máa yí àgbọ̀nlẹ̀.
The father said that go and uproot, go and bring the root of a tree. And the son says that go on and be rolling kola nuts.
Iṣẹ́ kan náà náà ṣe.
They are doing the same work.
Nígbà tí ẹ̀mí bá kúrò ẹ̀.
When the Holy Spirit fills you,
Believe me, ò ní ìdí wòlíì.
gbà mí gbọ́, you don't need a prophet.
Torí ẹ̀mí Ọlọ́run yóò máa tọ́ ẹ̀.
Because the Spirit of God will be directing you in all things.
Ní ohun gbogbo. Ò ní nílò ẹni kankan.
You will not need anyone.
Nítorí nílò kó o máa lò gbà yẹn.
What you need at that period is the Word of God.
Ó ní ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀.
The Word of God.
Ọ̀rọ̀.
The Word of God.
Àbíbélì pé bá tí n bá mu omi, tí n bá mu omi ìfọ̀kànbalẹ̀, yóò dàbí kànga ìyè nínú mi.
The Bible says that when I drink the water of easiness, it will be like a well of life in me.
That is word of God. Ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn.
It's the word of God.
Nígbà tí o sí ẹ̀mí mímọ́, tí ẹ̀mí mímọ́ sọnù ní church.
When there is no Holy Spirit, when Holy Spirit eludes the church,
Church ní commercial enterprises.
church is now a commercial enterprise.
Nígbà tí ẹ̀mí mímọ́ sọnù ní church, church di ìwọ ọlọ́ṣà.
When Holy Spirit is no longer found in the church, church is now the den of armed robbers.
Nígbà tí ẹ̀mí mímọ́ sọnù ní church, church ó di yàrá ọ̀tẹ̀.
When Holy Spirit eludes the church, church is now a room of conspiracy.
A sì máa ń dùn mí.
It pains me.
Òṣèlú tó ṣe nu ayé, ó ti ṣe nu church.
The politics that you are doing in the world, you are not doing it in the church too.
Abẹ́lé sọ̀rọ̀ ọ̀tọ̀, abẹ́lé sọ̀rọ̀ ọ̀tọ̀, amórílé àfigbá ilé àfitọ̀.
You say this to A, you say another thing to B, you head together.
Kò sẹ́mi mímọ́ nù ẹ̀.
It's because you lack Holy Spirit. You don't have Holy Spirit.
Ẹ̀mí mọ́ kàn máa ń balẹ̀.
Holy Spirit just fall on you occasionally.
Ẹ̀ mọ̀ bá balẹ̀ ló fẹ́ dẹ̀ fọ́.
When it falls on you, you speak in tongues.
Ẹ̀mí bàbá ti jáde kó lára ẹ̀.
The moment Holy Spirit is off you, you begin to lie.
Irọ́ bẹ̀rẹ̀. Ah! Ó lè parọ́ kókò dìde.
You could tell lies and the devil will arise.
Kókò bínú ni bẹ́ẹ̀ sẹ́mi lọ parọ́.
And the people go, ah, is it you me you are lying against like this?
Ẹ̀mí mímọ́.
Holy Spirit.
Ní ẹ̀mí mímọ́ sì kúnná wọn.
Holy Spirit filled them.
Àwọn bàbá yìí ní ẹ̀mí mímọ́.
This father, they have Holy Spirit.
Wọ́n ní agbára Ọlọ́run.
They have the power of God.
Àforúkọ wọn jẹ lẹ́nu.
We are using their names as to make money today.
Ohun tí ń dùn mí.
What is paining me?
Ṣé àwọn ọmọ wa lè rí orúkọ tí wàá fi yẹn gẹ̀lẹ́ yìí ọ̀la?
Can our children boast of our names tomorrow?
Orúkọ àwọn bàbá ìta tó kú là máa jẹ yó.
This father's name that we inherit is what we are using now.
Wọ́n ti fẹ́ gé gbogbo orí Babalọ́lá tó ń bojì. Wọ́n á gé sínú pósítà, wọ́n á gé sínú pósítà.
They cut off Babalola's head from the grave. They put it on.
Kò sì gé orí daddy rẹ o.
You cannot cut your father's head.
Orí daddy rẹ ò ta.
Your father's head could not speak.
Ṣé bàbá tó kú ní ẹgbẹ́ wo?
Is it the father that died as an herbalist?
Bàbá tó kú sí yàrá ẹ̀mí mímọ́, orí tiẹ̀ ní kékeré.
We are cutting off the head of somebody that dies in the room of Holy Spirit.
Kí ló dé tó gba ẹ̀mí mímọ́?
Why don't you receive Holy Spirit?
Bẹ́ẹ̀ ò lè ní ẹ̀mí mímọ́ láì sọ pé nǹkan mẹ́ta ṣẹlẹ̀.
You can't have Holy Spirit except three things happen.
Nǹkan àkọ́kọ́, o gbọ́dọ̀ dá Ọlọ́run rẹ mọ̀.
The first thing, you must know your God.
Bíbélì pé àwọn tó mọ Ọlọ́run wọn, wọ́n lè koko, wọ́n sì ṣiṣẹ́ agbára.
The Bible says that they that do know their God, they will be strong and they will do mighty work.
Daniel chapter 11 verse 32.
The book of Daniel, you must know your God.
O gbọ́dọ̀ dá Ọlọ́run ẹ mọ̀. Èkejì, o gbọ́dọ̀ fàyè fún Jésù lólúwa tó gbàlà.
The second person thing, you must give your life to Jesus Christ as your Savior.
Láì fàyè fún Jésù, o ní okùn tí ẹ̀mí mímọ́ lè tọwọ́ nú ayé ẹ̀.
Except you give your life to Jesus, you don't have what Holy Spirit to follow, to enter into your life.
Ẹ̀kẹta, o gbọ́dọ̀ mọ ọ̀rọ̀ Ọlọ́run.
The third thing, you must know the word of God.
Lẹ́yìn ẹ̀ ni ẹ̀mí yóò tó wá.
After that, that is when Holy Spirit will come.
Láìsí ìgbà mẹ́tẹ̀ẹ̀ta yìí,
Without these three things, Holy Spirit will not come.
ẹ̀mí mọ́ ò ní wá. Àwọn bàbá yìí nígbà yìí wọ́n gbàgbọ́ gan.
This father during their lifetime, they have faith. They believe so much.
Ọ̀pọ̀ ń roko lọ tí wọ́n bá ro oko nínú oko wọn, wọ́n máa kọrin Ọlọ́run.
Many of them, when even they are in their farm and they are tilting the ground, they will be singing gospel songs.
Ẹ bẹ́ẹ̀ lọ́wọ́ àwọn ọ̀dọ́ wa orin wo ni ń kọ lónìí?
Ask our youths, what songs are they singing today?
Ẹ má máa bá mi dúró, èmi ọmọ bàbá olówó. Ìyẹn ìsọ̀rí ẹ̀mí mímọ́.
Don't stagnate me. I'm a child of a wealthy man. That is not Holy Spirit song.
Kì í sọ orin tẹ́mi mọ́ lè gbóòórùn wọnú ayé yàn.
It's not the song that Holy Spirit could smell to enter your heart.
Bàbá mi ò lọ́wọ́ lára mi lára. Ìyẹn ìsọ̀rí ẹ̀mí mímọ́.
No, those songs are not Holy Spirit songs.
Àwọn tó fẹ́ dẹ̀mí mímọ́ ìkọrin náà dáadáa.
Those that want Holy Spirit will not sing useless song.
Kò di láàárọ̀ ọjọ́ kan kọ́kọ́ ní tó dáa.
You will never wake up any day and sing a good song.
Nínú ìrìn àjò mi,
Bẹ́ẹ̀ ni mo kọrin.
ó ń tọ́ka sí Káfárì níbi ẹ̀ ìdánwò lóde lọ́dà gbé dìde. Jésù tọ́.
Tọ́ mi lọ.
Kò mọ yẹ, kò mọ yẹ kankan.
He doesn't know that.
Wọ́n ní wọ́n tó ń tún tẹ́tà ẹgbẹ̀rún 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 ẹgbẹ̀rún.
Except
Àwọn orin yá ọmọ ọ̀run àpáàdì.
useless songs. Hellfire candidates.
Ẹ tó jìnnà sọ́run yóò yọ ọlẹ́nu bẹ́ẹ̀ lọ́mọ yóò ti church ní ọ̀run àpáàdì.
It will surprise you that some will go to hellfire from church.
Ẹ̀wọ̀n wọ́n tẹ̀lé mi àwọn kẹsẹ̀ kàkà burúkú bẹ́ẹ̀.
Enter some people's car, you see useless cassettes.
Yọmọ mi ní kristiani ọwọ́ àpá bẹ̀ tirẹ̀là.
We shaking heads while driving.
Ó lè ṣe kọ́ bẹ́ẹ̀
I will now run into trailer.
Ẹni Sátánì ti gbàjọba mọ́ lórí kristiani.
The one that Satan has hijacked the steering from him.
Tí ẹ̀mí mímọ́ bá dé,
When there is Holy Spirit, when it comes, You will be broken.
awu ẹ̀ palẹ̀. Awu ẹ̀ palẹ̀.
You will be broken.
Ẹ̀mí mímọ́ wa tún ẹ̀ mọ́.
And he will now remold you.
Àpẹẹrẹ pọ̀ ní ẹ̀mí mímọ́.
Sign of Holy Spirit.
Ọkàn yóò máa fà sí ọ̀rọ̀ Ọlọ́run.
Your heart, you will be chasing towards the word of God.
Ìbéèrè mi lélẹ́yìí.
This is my question.
In the next 10 years,
Ní ọdún 10 sí ìsìn,
ṣá lè rí Holy Bible mọ́?
are we going to have Holy Bible?
Náà ìbéèrè mi nìyẹn o.
It's a question. It's my question.
Torí tí bá ní Bible yẹn tàbí ṣe fóònù àti tablet.
Because if I ask you to bring out your Bible, you will bring out your phones and your
Ohun tí wọ́n kọ síbí ni, ohun tí wọ́n sì kọ síbí ni the only Bible.
And what is written is the Holy Bible.
Bíbélì mímọ́. Kò sí the only tablet.
Not only Not only phone.
Kò sí the only phone. Àwọn ọmọ Bible ni mọ́.
Our children are not going about Bible again.
Ohun tó worst.
Ní tó burú jù.
Kí lè sọ ọmọ ka fóònù lórí kọ́ ọmọ ka Bible lórí fóònù.
Servant of God to be reading the Bible through phone.
Ìrẹsì Ọlọ́run.
Servant of God reading the Bible via phone.
Lórí fóònù. Àti Jésù bá pẹ́ tó bá tijú láyé mi ló tijú rẹ ní ìjọba bàbá mi.
And Jesus Christ said that if you are not me in the world, and I will not even accept you in my Father's kingdom.
Ẹ̀mí mímọ́.
Holy Spirit.
Alágbàwí ni ẹ̀mí mímọ́.
Holy Spirit is our advocator.
God bless.
Thank you, sir.
Nítorí kó òkùnkùn bá dìde.
When the darkness wages his war, Holy Spirit is our fighter.
Olùgbèjà ní ẹ̀mí mímọ́.
He fights our battle.
Nígbà tí olùgbèjà tí òkùnkùn bá dìde.
When darkness arise, Holy Spirit will fight for you.
Ẹ̀mí mímọ́ máa jà fún yàn. Ẹ̀mí mímọ́ ta ló bẹ̀rẹ̀ mi iṣẹ́ náà?
Holy Spirit who is at work.
Ẹ̀mí mímọ́ ta ló ní ayé mi lára?
Holy Spirit who is tormenting my life.
Ẹ̀mí mímọ́ dìde bí akọni.
Holy Spirit arise.
Ọ̀gá fún mi kò lè jà fún ẹ, ó lè ní ẹ, ó lè. Kò wá bẹ́ẹ̀, kò wá bẹ́ẹ̀.
You will not come.
Atúmọ̀ ní ẹ̀mí mímọ́.
Holy Spirit is
Jésù Olúwa wípé
Jesus Christ says
yóò fi ohun gbogbo yé yín.
that He will explain everything to you.
Yóò fi ohun gbogbo yé yín.
He will explain everything and make everything clear to you.
Yóò kọ́ yín ní ohun gbogbo.
He will teach you all things.
Ibi ẹ̀mí mímọ́ lé sí.
Where Holy Spirit is, even if you are inside the toilet, is there with you.
Tó o bá wà ní tọ́lẹ̀tì yóò wà mẹ́. Tó o bá sùn sínú bẹ́ẹ̀dì yóò wà mẹ́.
Even when you are in by the edge of the seat, is there with you.
Tó o bá ń wẹ̀ ní odò báyìí, ẹ̀mí mímọ́ yóò wà mẹ́.
Even when you are swimming, Holy Spirit is with you.
Tó o bá wà ní mọ́tò, ẹ̀mí mímọ́ yóò wà mẹ́.
Even when you are driving, the Holy Spirit is with you.
Níwọ̀n tó bá jẹ́ tó fàyè gbà tó kún inú ẹ̀.
In as much you allow him, you gave him the opportunity to fill your life, to fill your life.
Tó kún inú ẹ̀, tó kún inú ẹ̀. Ẹ̀mí mímọ́ ni ò sí.
It's because you lack Holy Spirit.
Ló jẹ́ kó ní ìrírí ọ̀dá.
That is why you are experiencing dryness, drought.
Torí tí ẹ̀mí mímọ́ bá wà, nǹkan méjì kan wà tó wà.
If there is Holy Spirit, there are two things that will happen.
Nǹkan àkọ́kọ́, agbára.
The first thing, power.
Ẹ̀kejì, iná.
Second one, fire.
Èèyàn máa ń jogún agbára kó má níná.
You go have power but no fire.
Ìláìsà ní ìṣẹ̀pọ̀ méjì agbára Èlíjà, kò ní iná Èlíjà.
Elisha has the double fold of the power of Elijah, but he doesn't have the fire of it.
Bíbélì wípé Ìláìsà ṣàìsàn tí débi tí ò ti ní yé.
The Bible says that Elisha was sick, that he could not survive it.
Ó jogún agbára ọ̀gá ẹ̀.
He inherits the power of his master, but he doesn't have the fire of his master.
Kò ní iná ọ̀gá ẹ̀. Ọ̀gá ẹ̀ ní iná.
His master possessed fire.
Kò ṣàìsàn rí dé lọ.
He wasn't sick till death.
Àti ọjọ́ tí Mósè ti fojú kan iná,
The very day that Moses encountered fire, he wasn't sick.
Mósè ò ṣàìsàn. O ti kà ní bẹ́ẹ̀ yóò sì ṣe Mósè sì ṣàìsàn ọ̀gẹ̀ni tí sì kò sì lè jáde nílé.
Have you read it in the Bible that there was time that Moses was sick and was cold, he couldn't leave the house because he possessed fire?
Torí iná wà. Iná wà. Ẹ jẹ́ ká sọ. Bàbá ni àwọn ní àwọn pálí tẹ́tẹ́tì jàgẹ̀ wọ́n ta wọ́n lò ní o.
Let's come out and search all cards.
Gbọ́gbọ́gbọ́gbọ́ wọ́n ní tó lò láàárọ̀, wọ́n ní tó wọ́n ní tó lò yàlẹ́ta, wọ́n ní tó lò lá.
Whether you not see all sorts of drugs. The one for morning, the one for noon, the one for night.
Ẹ wá ní kídìní bàjẹ́, bóun kídìní ò sí ní bàjẹ́.
You are now saying that the kidney has spoiled. Why not?
Ó tún lọ ọlọ́ra gbọ́ ọlọ́ra gbọ́.
He also went to go and make herbs,
Àbí àwọn kó gbogbo ẹ̀kọ́ ní ọ̀tàkùn àti àdàpọ̀.
herbs and everything. You will mix up everything together.
Wọ́n á ní kídìní bàjẹ́.
And they are now saying that their kidney is bad or spoiled.
Bóun kídìní ò sí ní bàjẹ́.
Why wouldn't the kidney be spoiled?
Kídìní ti tẹ́bílẹ̀ ti dàlú.
Kidney that have been perforated through tablets.
Ibo ni iná wà?
Where is fire?
Àwọn bàbá yìí ní iná ara wọn lé kókókó.
This father,
Ojú wọn ò rí báyìí báyìí. Ọmọ 40 years, 41 years.
they possess fire. They are so strong.
Gbogbogbogbogbò.
40 years old child was with glasses and was still gazing,
Ó gbé kan sójú yóò tún fẹsẹ̀ báyìí. Ojú mẹ́rin nílò.
using four eyes.
Ojú òrìjìnà méjì, ojú fẹ́ẹ̀kì méjì. Yóò tún fẹsẹ̀ báyìí.
And two original eyes and two fake.
Àní mi ò rí dáadáa ni.
I will say, but I couldn't see properly.
Níbo ni iná wà?
Where is fire?
Níbo ni ẹ̀mí mímọ́ wà?
Where is Holy Spirit?
Mo pa á ní àṣẹ.
I command
Gbogbo àìsàn tó ń bẹ lára.
all sicknesses in you.
Iná ẹ̀mí mímọ́ yóò dòrò lónìí.
Fire of God will destroy it today. Amen.
Bí ẹnikẹ́ni yóò wà ní ẹ̀mí mímọ́,
If anyone will have Holy Spirit,
yóò jẹ́ tó bẹ̀rù Ọlọ́run.
you will fear God.
Àwọn èèyàn sì fi chọ́ọ̀chì sòwò.
People will just merchandise with church.
Prophet èmi ní ẹjẹ́ lọ́ra pákó yẹn lọ torí torí commission ní torí commission.
They say, prophet, allow me to go and buy the wood.
Ọ̀fẹ́ náà Ọlọ́run débẹ̀.
It's because of commissioner for the love of God.
Bọ́bá ìjọra búlọ̀kù yóò jẹ bẹ́ẹ̀.
If he buys block, he will have his own out of it.
Bọ́bá bá ìjọra ẹyin yóò pẹ́ lápò.
Even if he buys anything egg for the church, he will take out of it.
Àálẹ́ mi fẹ́ kí lọ́fẹ̀ẹ́.
And you will say, well, you know, you cannot do things freely.
Wọ́n dẹ̀ fẹ́ kọ́ ọ̀run dá sí ẹ.
And you want God to intervene in your case.
Kì í ṣẹ̀bi ẹ̀.
It's not your fault.
Kò lẹ́mìí mímọ́.
It's because you lack Holy Spirit.
Tí ẹ̀mí mímọ́ bá kó inú ẹ̀,
If the Holy Spirit fills you,
ẹ̀rù ọmọ bẹ̀ church.
you will have fear.
Ó ní máa ń gbé kọ́ọ̀lù nígbà tí sáfíìsì ń lọ.
You will not be receiving call while the service is going.
Ó ní wà lórí.
Be On internet while the service is going.
Ó ní tẹ Báìbù sẹ́sẹ̀ kó o ti fóònù bọ abẹ́ kí pásítọ̀ rò kó o ka Báìbù kó o máa kọ́gù nínú fóònù sálẹ̀.
You will not present your Bible as cover-ups and yet your phone is underneath that you are toiling with, playing with.
Ẹ̀mí mímọ́ ò sí mọ́.
No more Holy Spirit.
Ẹ̀rí tí church dà.
Don't you see what the church has turned to?
Yẹ̀yẹ́ church ti dé.
People are mocking church now
Torí ẹ̀mí mímọ́ ti lọ.
because Holy Spirit is gone.
Ó wà láyé àwọn bàbá wa.
It was in the life of our fathers.
Ó wà láyé àwọn apọ́sítọ̀.
It was in the life of the apostles.
Ó dà lákòókò tiwa.
Where is it during our own time?
Ìwọ̀nba àwọn tí wọ́n tún ní.
The few that possess it, we are mocking them.
Ṣé là ń gàn wọ́n? Ṣé là ń lo àgùntàn wọn mẹ́nu kókò?
Now we are nailing them.
Ẹ̀rí tó orílẹ̀-èdè dà.
Don't you see what the nation has come to?
Mo sọ lórí rédíò.
I said it on the radio.
Boko Haram everywhere.
We have Boko Haram all around.
Gómìnà kan ké ní orílẹ̀-èdè kan.
A governor shouted in a state.
Boko Haram márùn sì dá ó sì dá ó sì ó sì dá orí gómìnà dádúró níbi tí sọ́jà 1,800 àkìní kan wà.
Just five numbers of Boko Haram were able to stagnate the governor, where we have so many soldiers.
Wọ́n á sì pa àwọn ọmọ Ọlọ́run bẹ́ẹ̀ pẹran.
And they just kill children of God like they are killing rams.
Orílẹ̀-èdè tó jìnnà sí Ọlọ́run.
A nation that is far from God.
Níbo ni ẹ̀mí mímọ́ wà?
Where is Holy Spirit?
Pátó báwo àwọn àyànfẹ́ náà máa ń tẹ́ gbà.
Because the beloved, they don't know what they have received.
Ẹ jẹ́ àsọ̀rọ̀ ọ̀fẹ́ kẹta lè ní sọ wọ́n fi báyìí wọn pamọ́ ni.
Let's share the grace and let's leave the church now. They will just hide their Bible.
Tá a bá sọ̀rọ̀ ọ̀fẹ́ tó church, àìmọye báyìí la máa ń rí e, àrí fóònù yìí.
After the grace, a lot of Bible will be seen in the church that people will forget, but no phone.
Wọ́n gbà kán mú fóònù wọn lọ.
They prefer to take a phone than the Bible.
Ju kán mú báyìí lọ lé. Àìmọye báyìí kún bí.
A lot of Bible. We have a lot of Bible here.
Wọ́n wá kílẹ̀ mọ́ ẹ̀.
And the owner refused to claim because they are not used to it.
Kọ̀ọ̀mọ́lá. Kọ̀mọ́lá.
They are not used to it.
Ẹni tí gbogbo ẹ̀dá.
Don't you see what everything has turned to?
Bí ẹnikẹ́ni ó bá ṣe àṣeyọrí,
If anyone will succeed, you need Holy Spirit.
ó nílò ẹ̀mí mímọ́. Bí ẹnikẹ́ni yóò bá mú ìran ẹ̀ ṣẹ,
If your vision will be fulfilled, you need Holy Spirit.
ó nílò ẹ̀mí mímọ́. Psalm 71 wípé nígbà Psalm 71 nígbà tí èmi bá darúgbó tán, kí n lè fi ìran yìí, kí n lè fi agbárí àmì hàn fún àwọn ìran yìí
Psalm Psalm 70, that when I am old, so that I could make signs for this generation and power for the generation to come.
àti agbára fún àwọn ìran tó ń bọ̀ lẹ́yìn. Ẹ dìde dúró.
Stand on your feet.
Gbogbo ẹ̀ tẹ́ sọ pọ̀ mọ́ àṣẹ ẹ̀yin náà tẹ́yìn náà bá fẹ́ ẹ̀mí mọ́ gbogbo tá a kà lẹ́ni kẹ́yìn náà ṣe.
Those that are connected to us on the internet, if you want Holy Spirit, all the things that we have explained is what you should do.
Mo mọ̀ kó fáyẹ̀ fún Jésù fine.
I know that you have surrendered your life to Jesus.
Mo mọ̀ kó sẹ́nu church fine.
I know that you are a worker in the church. That is good.
Yàrá wo lọ wà?
In what room are you?
Sọ wà ní yàrá ẹ̀mí mímọ́.
Are you in the room of the Holy Spirit?
Àìsí ní yàrá ẹ̀mí mímọ́.
Without you being in the room of the Holy Spirit, you will not receive the reward of your work.
O lè má gba èrè iṣẹ́ tó ń ṣe. Láàárín ìṣẹ́jú díẹ̀, a ó béèrè fún ẹ̀mí mímọ́.
Within a few minutes, you ask for Holy Spirit.
Ó ti sọ̀kalẹ̀ yóò náà yóò sọ̀kalẹ̀ lónìí.
As it descended on that day, it will come down again.
Ọ̀rẹ́ láì gbẹ̀mí mímọ́.
Without Holy Spirit, prophets will merchandise with you.
Wòlíì ò fi ọjà tí. Ọ̀sọ́dọ̀ wòlíì tó dé tí ò ní rí náà òjíṣẹ́ àbí wòlíì tó bá lẹ́mìí mímọ́.
There is no prophet that you get to except the one with the Holy Spirit that will not give you bad vision.
Nígbà tí Olúwa
The prophet that is with the Holy Spirit is the one that will know that woe unto him who speaks when Holy Spirit has not spoken.
Ẹ dìde dúró.
Be on your feet.
A fẹ́ béèrè fún ẹ̀mí mímọ́.
We want to ask for Holy Spirit. We want to request for it.
All eyes closed.
Kí gbogbo ojú kó wà ní dídì.
Gbogbo ọwọ́ lókè.
All hands up.
Ẹ jọ múra ẹ̀yin òṣìṣẹ́.
Workers, I beseech you,
Ilé àkókò tá a wà kíyèsí.
this time that you are in, be vigilant.